Alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ nípa ẹnìkan tó wà nínú àsìkò gba tí anabi Musa tó ń pè ní Kárúnà. Kárúnà yìí ọjọ́ nìkan tí ó lówó púpọ̀, ṣùgbọ́n kó tó lówó ó ti tálíkà. Débi ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa rẹ̀ ń bí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmanir rahim. Wa atainahu minal kunuzi ma inna mafatihahu latanuhu bil usbati ulil quwwa.
وأن قارون من قوم موسى، إن قارون من قوم موسى
فبغى عليهم. Kárúnà yìí ìkẹ́kùn sí Musa ni tó ń pè ní Mose.
Ẹ̀rí Kárúnà báwo ló ṣe kẹ́kùn sí Musa? Kárúnà yìí, àwọn àfáà ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀.
Bàbá Musa àbí àbúrò bàbá Musa wọn ló bí Kárúnà. Ìgbà náà Kárúnà ń jẹ́ ní Ọlọ́run pàtàkì.
Bàbá rẹ̀ máa jẹ́ Yasiharu. Bàbá tó bí bàbá rẹ̀ máa jẹ́
Fáyísù.
Bàbá tó bí bàbá bàbá rẹ̀ máa jẹ́
Láwí.
Bàbá àwọn àgbà lóhùn máa jẹ́ Yakub.
Wọ́n wá lọ pàdé níbì kan pẹ̀lú Musa nínú ẹbí. Kárúnà nǹkan nínú ẹni tó mọ Báíbùl èyí tá a gbé fún Musa májẹ̀mú láéláé tí wọ́n ń pè ní àtàwọ́rá, nínú ẹni tó mọ̀ ń jọ náà lẹ́yìn Musa àti Haruna kò sírú Kárúnà wọn lọ mọ̀ jù, ọha gbogbo ẹ̀ sórí. Ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ pọ̀ níjọ́ náà, ó bẹ̀rù Ọlọ́run púpọ̀, ó fẹ́ má lè tẹ̀lẹ̀. Bàbá dé mọ́sálásí, Kárúnà ní omi rẹ̀, òun ní gbálẹ̀ mọ́sálásí, òun ní tẹ́ni ibẹ̀, òun ní sì máa pẹ̀rún jẹ́ náà.
Kárúnà yìí náà ni. Tó ṣùgbọ́n gbogbo bí ń ti ṣe tó yìí kò rówó lò. Kárúnà wọn ń bi ànábì Musa, ó ní wà ànábì Musa,
Musa bọ́ọ̀ lọ́rọ̀ wọn ọba rẹ̀ òní kò sí ní tí ò rí. Musa níbẹ̀ ni ó ní sọ́nà wọn wá rí òun ni. Ànábì Musa lè ṣe owó bóun ti ń rọmi tóun gbálẹ̀ tóun òsì tóun òwò òun lòun kọ́ dé mọ́sálásí nìyá tó ń jẹun báyìí, sẹ́yìn tóun ń ṣe yóò dùn mọ́ ni. Kárúnà sọ bẹ́ẹ̀ fún ànábì Musa. Ànábì Musa lórí ọ̀ ń tún wo bó bẹ́ẹ̀ bò ní béèrè bọ́ tọrọ bò ní tọrọ ni. Wọ́n ní wàá sọ fún mi mọ́ tọrọ. Ó ní kí ló ní sọ fún kí ló tọrọ. Kárúnà sọ fún Musa pé sọ fún Ọlọ́run kó fún un lówó. Òsì yìí kò bá òun láàmú. Musa ó ní òun ti fẹ́ yìí òun sọ fọlọ́run pa rẹ tẹ́lẹ̀ kó o tó sọ. Ṣùgbọ́n òun wò báwọn ó ṣe gbé kalẹ̀ tóun fi ní sílẹ̀ fi Ọlọ́run. Tó ó ní sálẹ̀ ọba ń sọ fún un. Ànábì Musa débi tí òun Ọlọ́run jọ ń sọ̀rọ̀. Wọ́n ní wọ Ọlọ́run báyìí lèmi bá wá ná, báyìí mọ bá wá. Musa ó bí àbùkátà àti ẹ̀fẹ́ gbàgbé ọ̀rọ̀ Kárúnà, Ọlọ́run ló gbàgbé ọ̀rọ̀ ẹrú mi. Wọ́n ní bẹ́ẹ̀ ni ìkàyà ọ̀rọ̀ rẹ náà ló jẹ́ ń gbàgbé. Ọlọ́run ní nǹkan bẹ́ẹ̀ ló ní ọ béèrè fún un lọ́dọ̀ mi. Wọ́n á lọ sọ fún kò ní fún lówó. Mo bá fún Kárúnà lówó bó ti yọ ọ̀rẹ́ mi tí ń tẹ̀lé ọ kí nípa tèmi Ọlọ́run yìí ìjà òde.
Àádọ́ta ara wa. Musa ìwọ Ọlọ́run tó iṣẹ́ tó ọ̀rọ̀ mo gbọ́dọ̀ lọ jẹ. Àmọ́ ọ̀rọ̀ yóò dé èdè yé délé láàrin mi Kárúnà. Ànábì Musa lọ jí sáfún Kárúnà pé bọ́lọ̀ ti wí ni. Kárúnà ní bọ́lọ̀ ti wí nù. Lọ sọ fún pé ní bọ́bá ilé fún mi lówó rírẹ́pọ̀ èmi rèé ó tó wá pọ̀ ni. Torí ìyàtọ̀ jẹun yìí òun ò ní gbàgbé ibi tí ara bá ti dẹ̀hun. Ọlọ́run ní ìwà ní Muhammad.
وآتيناه من الكنوز ما إن مفاتيحه لتنوء بالعصبة أولي القوة.
Kárúnà ńkọ́ nígbà tí o fi Musa lọ́rùn ńlẹ̀, Ọlọ́run ní wọ́n Musa lọ sọ fún ọ ní ọ̀dàkọ. Ìmọ̀ kan bẹ tọ́lọ̀ wá mú Kárúnà, wọ́n máa pe ìmọ̀ náà ní ìmọ̀ kímìyà, ìmọ̀ káfí nǹkan ṣe nǹkan kọ́ máa di nǹkan bíi dàlílì. Ọmọ ìmọ̀ náà púpọ̀ àwọn làṣírí. Kárúnà wọ́n sọ fún pé Ọlọ́run ní ọlọ́dàkọ, bọ́ ọba fẹ́ lówó máa ṣiṣẹ́ oko. Ọ wá wò títí pé èwo lówó yìí wà ní mùsùlùmí, aláwọ̀ fẹ́ lówó ní àmọ́ lọ sí oko. Àgbẹ̀ títí sàgbẹ̀ kí n tó dáyé èlò lóní. Wọ́n ní tọ́lọ̀ ń sọ fún mi pé ń sọ fún ọ nu, òun lọ́wọ́ àmọ̀ bí ètò gbégbà. Kárúnà ọlọ́dàkọ, ó gbé bàrà. Bàrà ní bọ́ bá sì gbó tá a bá ká, wọ́n sábà máa pa lóyún, wọ́n máa lù ní kùmà ni kó tó ráǹfààní rẹ̀ jẹ́. Kárúnà gbé bàrà, ó di pé ní kọ̀mọ̀ bí ó ti ṣe ń gbà tí ò gbèrú ẹ̀ rí. Ọlọ́run wa ránṣẹ́ sí pé wọ́n Musa sọ fún un kó lù ní igi, bó bá lù ní igi, àwọn nǹkan tí ń bẹ nínú ẹlẹ́gùsí ó jáde, yóò rí fọ̀, yóò rí mú jáde, yóò lọ́ọ́ ta lọ́jà, owó ó bẹ̀rẹ̀. Àsọlátọ́lọ̀ ń fẹ́ ṣe fún Kárúnà yàtọ̀ fún ti bàrà. Bàrà tí gbogbo ayé gbìn ní Musa rí pó gbìn. Ẹ̀gúsí ni wọ́n sì ní èrò pé yóò jáde ń bẹ̀. Àṣẹ́gúsí kí yóò jáde ń bí Kárúnà. Kárúnà ó gbé bàrà. Pípa tí ó pa diamond lórí ń bí bàrà tiẹ̀. Ẹ wo ni mo rí yìí, eléyìí sàgbà ń tà pa nínú oko. Oko bàrà ó dòun di yàrá, ó wá tilẹ̀kùn mọ́ ní nípa lálẹ́. Lọ́ba di pé ní owó ń dé.
Àwọn àfáàrọ̀ yìí pé nígbà tí Kárúnà bẹ̀rẹ̀ sí lówó díẹ̀ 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 díẹ̀, kíjé máa ń ká yìí pé mótómótó kí lọ́lọ́run ó ṣe ó tó bọ́sẹ̀ ní ẹ̀. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ owó ẹ̀ nígbà tó wò yìí ń pọ̀. Àwọn àfáà ṣàlàyé pé àwọn tí máa ru kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ kí láàrin èèyàn 10 sí 15 ni àwọn ni wọ́n á ru kọ́kọ́rọ́ báńkì tí ìfowó sí lẹ́rù. Nígbà tó wá di pé ọ̀rọ̀ kọ́kọ́rọ́ owó yìí wọ́n di tí ń pọ̀, ọwọ́ adógójì èèyàn ní irú kọ́kọ́rọ́ rẹ̀ bọ́ bá fẹ́ lọ gbowó báńkì. Wọ́n ní ńgbà tí irin ń wúwo, ọwọ́ àlọ́ ọgbẹ́ ọlọ́ọ̀sẹ̀ kọ́kọ́rọ́ náà ní pákó. Pákó náà tún wúwo, ọlọ́ọ̀sẹ̀ awọ rànkúmí ṣe ní páàlì tí ń sílẹ̀kùn.
Wa atainahu minal kunuzi ma inna mafatihahu latanu bil usbati ulil quwwa. Ọlọ́lá fún Kárúnà nínú àwọn owó ńláńlá tó pọ̀, èyí tó ṣe pé kọ́kọ́rọ́ rẹ̀ ọkà rẹ̀ bá ọ̀dà lágara, gbogbo àwọn ìjọ òǹparí ńláńlá alágbára ọ̀dà wọn lágara.
Àwọn ìjọ tiẹ̀ wọn ò lè rú mọ́, 40 èèyàn tó rù, ọ̀dà 70 èèyàn, ọ̀dọ́gọ́ta èèyàn tí ń ru kọ́kọ́rọ́ wọn ò tó rù mọ́. Ọwọ́ adi pé wọ́n ń di ẹrù kọ́kọ́rọ́ náà fún rànkúnmí.
Ọlọ́ni wa nẹ́bí Kárúnà nígbà tó wọ́n náà wá dé, Musa wá lọ́lọ́run náà mi sí Ọlọ́run ní kọ́ ọyọ́ tọ́lọ́hún láti yọ sàká kọ́ tọrẹ àánú ń bẹ̀. Ó wá bí Musa, ó ní kí ní jẹ́ sàká? Musa ṣàlàyé fún un. Ànábì Musa tá ń pè ní Mose, ó wá sọ fún wọn ní kó máa yọ. Kò tí ì yọ owó rẹ̀ dédà mẹ́ta nù ìdá mẹ́wàá. Bẹ́ẹ̀ ni lẹ́kún ó tó ń tọ́lọ́wọ́ mi ọmọ ní tí ó pẹ́ kò ní gbádùn mọ́. Àwa ni Musa dá dúró. Wọ́n ní ìyẹn kó tó yẹ yòókù. Sọ fọlọ́n pé òun ò ní lè yọ sàká yìí. Nítorí òun bá ní wọn mọ̀ bù wọn Musa ń bẹ̀, òun ò ní lè yọ. Níbi ìjà ti dé láàrin Kárúnà pẹ̀lú Ọlọ́run.
Kárúnà kí tẹ́lẹ̀ mọ́sálásí kírun, ọwọ́ adi tí ń juwọ́ sí àwọn jẹ̀mọ́ pé tọ̀ ẹ mọ̀ lọ́wọ́ wa, òun tó bá kàn á máa fi ránṣẹ́ àráyè ni o. Báyìí ni ọ̀rọ̀ ayé rí. Ẹ̀yin jẹ̀mọ́ wa tá a jọ ń bẹ láyé, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa tọ́lọ́hun. Nígbà tí ọba tí ì dọ́gba, amọ̀nà ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run táwọn máa ṣe fàájì. Àmọ́ ń gbọ́ bá rọrùn tán, àwọn wa ni túnjọ lódì wa pé èmi àwọn eléyìí wọn máa jòkó, èmi sọlọ sí ni. Wọn náà rántí àná. Àmọ́ bó ti wọ́n lè ní Kárúnà náà bó ti rí ìyàlọ́jẹ ọbẹ̀ Ọlọ́run ni. Musa bá béèrè lọ́dọ̀ Ọlọ́run, gbàdúrà rẹ̀. Gbà pé làákàyè tiẹ̀ náà kókó jọ. Làákàyè rí ò lè kó nǹkan kan jọ. Wọ̀wẹ́ ni wọ́n gbọ́jú ọ lọ lágbègbè rẹ. Ọgbọ́n náà ọta ń bòdì ọta lókìtì. Gbogbo tó bá fẹ́ bá nǹkan náà máa sá fún ni nígbà tó ọgbọ́n náà pọ̀. Síbẹ̀ náà bí ọba dẹnu ọ̀nà rẹ kò ní gbádùn oúnjẹ. Dàbọ̀n tí a ń pè ní lọ́ọ̀ká níbi lóbi. Lọ́ọ̀ká níbi lóbi yàsídàdù lábì bùkínà. Lakana kullu labibi misla Karun. Lakana billubi yasidadu labibu gina. Lakana kullu labibi misla Karun. Bàbá jẹ́ pé ọgbọ́n ní jólówó rówó ni gbogbo ọ̀jọ̀gbọ́n ayé wọn ọba dàbí Kárúnà. Ṣùgbọ́n wá lọ mọ̀ pé ẹni tó gọ́jù òun lẹni tó lówó tó wọ́n ń gbé kí. Kọ́dà bó bá ti kọjá àpò méjì kò máa sí mọ́. Síbẹ̀síbẹ̀ náà owó ń tún wọlé sí ni. Subhana man anzala al-ayyama manzilahu. Subhana man anzala al-ayyama manzilaha. Wa ja'ala an-nasa marfudan wa maymuka. Wa akilin akilin ayat mazahibuhum wa jahilin jahilin talqahu marzuka. آسى الذي ترك الأوهام خائرة وصير العالم النهدير زنديقا. Àfààní kò lè mọ̀ pé owó níní kì í ṣagbára, kì í sọgbọ́n. Ọkà jẹ́pà gbọ́dọ̀ má ṣiṣẹ́ ni Ọlọ́run lọ́wọ́ àmọ́ bóun ti ń gbé ìgbà tí ń fi ń dọ́gba. Ẹlòmíín ó lè ru àpò èkùrọ́. Bọ́bá wa yá àtúnwó gbé kan sí i. Kìbá tún gbẹ́lẹ̀ kẹta sí nítorí àhàhà ni ó mú sẹ́mọ bẹ́ẹ̀. Síbẹ̀ náà sílẹ̀ mẹ́wàá ọ̀dì kò di sílẹ̀ 15 lápò rẹ̀. Wá wẹ́n tí ọmọ tó jẹ́ pé ní bátẹ́gùn rẹ̀ bá kọlù yóò sì gbé ṣubú. Òní ọmọ wa pé ẹgbẹ́ yìí bẹ́ẹ̀ bá gbé yìí fẹ́ni ẹgbẹ́ yìí kò lágbára bẹ́ẹ̀ ni òṣùgbọ́n. Làfà wá kí Ọlọ́run lọ. Subhana man anzala al-ayyama manzilaha wa sayyara an-nasa marfudan wa malmuka. Tó tó fún Ọlọ́run ọba tó fi ọjọ́ ayé méjèèje ó fi kálukú síbi tó yẹ kó máa gbé. Oore tó yẹ kó wà nù kálukú ní bẹ nínú rẹ̀. Wá ja'ala an-nasa marfudan wa malmuka. Ó sì wá ṣe wá lóṣù méjì. Ẹni ó dáa fún pátápátá àtẹni ó kù díẹ̀ fún.
Danla òun lẹ́nu tó ṣe pé ní sanyá àná samarifu dẹ̀ wọ́n mọ́ ní mú ká ẹni tí gbogbo ayé ọmọ pé ní mímọ́ bọ̀ wádùn ẹni á padà nífẹ̀ẹ́ kó pàdé wa àbí bàbá wa wojúmọ́ ni pé òun fẹ́ kí ni a máa pé òdì kí mi náà máa lọ máa lọ máa lọ mo ti rí ọ a máa fẹ̀yìn ọwọ́ lé ó ṣe apá kan bẹ́ẹ̀ ó sì ṣẹ̀nìkan ní màrímù kan bàbá wo títí bó ti dùn ún wò tó a tún máa wá béèrè pé ǹjẹ́ àmọ́ ẹni tó wọ́n wí kọ́ ni òun náà ní bọ́bá yí kọ̀rọ̀ a tún wá lépa rẹ̀ lọ bẹ́ẹ̀ la àmá rí òun ọmọ ni àwa la máa àwa la gbọ́ làbá rí rẹ̀. Wá akilin akilin ayati masaibu wàjà ilé ń jà kìlín tẹlẹ̀ká fúnmọ́rìnzókan. Akili ní akili ọ̀pọ̀ ẹni tó ṣe pé ní ọgbọ́n rẹ̀ gbọ́n ó tún fẹ́ ọgbọ́n náà fẹ́ gbọ́n òun náà dànù bí omi. Ayati masahibu ọ̀nà tí ó gbà ní ṣe Ọlọ́run ní ó díjú mọ́ lọ́wọ́. Wọ́n jáìlì ọwọ́ ara ẹni tọ́gọ̀ jáìlì ọgọ̀ débi pé kò tó mọ̀ kó ń gọ̀. Tàlàkà umarzuka òun ló sì máa lọ bá pàdé gbogbo ìgbà pé òun ló nìyí òun ló nìyí òun ni wọ́n ní wọ́n fún léyìí.
فالذي ترك الأعوام حائرة وسيد العالم شرير سنديكا.
Irú eléyìí wọn náà lọ sọ gbogbo èrò lọ́sọ di ńtọ́ dààmú àbí ń gbégbá báyìí àbí ń gbégbá báyìí. Àárẹ̀ àtúwá bá ẹni tó bá láròyìn lẹ̀ pé lámọ̀ yín ó ti dárú ẹ̀wò kò bọ́ sí kọjá bákan. Wọ́n sọ ìyẹn rẹ̀ lẹ́ àrímà ní ìrẹ́ra zindí. Ẹrú eléyìí wọn náà lọ sì sọ ọlọ́gbọ́n àbí ẹlòmíì tó ní mímọ̀ lọ́wọ́ àlẹ́ sọ́wọ́dọ̀ ní jìbìtì. Ẹni ọgọ̀ kápọ̀ òun lọ́wọ́ wọn kọ́lé nì èmi tó mọ̀ wá gbọ́n bọ́ bá ti gbà náà lá bọ́ bá ti gbà ntọ́ bá gbà láà fún àmọ́ wà lọ́ọ́ gba tọ́mọ ẹnìkejì jẹ́. Torí eléyìí bọ́lá Kárúnà ti ṣe rí òun la gbọ́ ní apá kìíní yìí. Kárúnà wọn ń bá lọ ṣùgbọ́n òun ti bí ó ti bá débi tó bá dé náà ohunkóhun tó lọ ń lè ṣe fún wa má jẹ́ kí á gbé gba irú ọ̀nà tó gbèrú tiẹ̀ gbà. Oore tá à ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run yìí tó ṣe àti èyí tí ò tó ṣe má jẹ́ kó díjà alẹ̀ láàrin àwa pẹ̀lú ìwọ Ọlọ́run kó jẹ́ asoríire ká lò kalẹ̀ ká láti bọ̀tán ọ̀là fàtà.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين.
سلام عليكم. سلام عليكم ورحمة الله وبركاته. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì ní eléyìí nípa ọ̀rọ̀ Qarun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. وبداره الأرض وما ينصرونه وما كان من المنتصرين. إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين.
Ọ̀rọ̀ Kárúnà ìtumọ̀ ọ̀ní wípé Ọlọ́run ń tún sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ tó jìnnà sí ìgbà tí ẹjọ́ òṣojú rẹ̀ ní Ọlọ́run sì fẹ́ kọ́ mọ̀ kọ́ mọ́sẹ́kùn kankan láì mọ̀ fún. Ọlọ́run nígbà tí Kárúnà wọn bá gbogbo ẹ̀ lọ ọba débi kíni ọgọọgọ́rùn-ún ọ̀nà 60 èèyàn ru kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ kí síbẹ̀ náà kò fura. Ọwọ́ lòun sọdún ọwọ́ lọ mú ọgọọgọ́rùn-ún ọ̀nà 60 àwọn ẹrúbìnrin tọ́ra tọ́ dára ọ́ dáṣọ oríṣiríṣi fún wọn bẹ́ẹ̀ ó gbé wọn gẹ̀ẹ́sì wọn gun rànkúnmí.
Ó fi ń ṣe ayẹyẹ ọdún kí.
Nbẹ náà làwọn tálíkà ti wá rí tínú wọn bàjẹ́. Èyí ń lọ́wọ́ abẹ́lọ́hùn nínú labilabi tó rí kò sẹ́ni tí ó mú mi kọ́. Musa wọn rán létí pọ̀ gbàgbé àná. Ọlọ́run ò lè yọ sàká ntọ́lọ́wọ́n ọba ṣe kó ṣe. Ọlọ́run ní ta wá fi hàn án. Fàkàzámúná bìhí. Fàkàzámúná bìhí wà bìdáàrí àrídà. Fàkàzámúná bìhí wà bìdáàrí àrídà. Fama kana lahu min fi'atin yansurunahu min dunillahi. وما كان من المنتصرين. إذ قال له قومه لا تبرأ إن الله لا يحب الفرحين. Ọlọ́run la wá ṣe tó tóun gbogbo owó náà wá di àpáta, ṣùgbọ́n lẹ́yìn kọ́dà àpáta ńkọ́ kí la tó wá ṣe fún Kárúnà. Fàkàsáfù náà bí i ọlọ́lá wa tẹ̀rì la ilaha illallah. A ní kí ilẹ̀ ọmọ gìgìrì kọ́ máa gbé mi. Wà bìdáàrí àsáfù nàbí ilà àrùnà ọlọ́lá tẹ̀lẹ̀ rí mọ́ ajílẹ̀ mọ́ wà bìdáàrí àti wọn àtìlẹ́. Ìwọ̀n ńlá ilẹ̀ ń gbè mí sì ń gbélé mi. Ilẹ̀ ń gbé ilé rẹ̀ mi sì ń gbóhùn náà mi. Kárúnà ńkọ́ ọwọ́ á di àríkọ́gbọ́n fáwọn ẹlòmíì tí ń bọ̀ lẹ́yìn inú gba tiẹ̀ àti gba tẹ̀lé yòówù tó lè ṣe títí di sin ìdíjọ́ àlìkìyámà ní ẹni tọ́lọ́ ń bá nílò. Ọlọ́run nígbà tá a jí lé rẹ̀ àtọ̀nà rẹ̀ àti tóní tá a jí mọ́ tá a jí lẹ̀ mọ́. Wa ma kana lahu fi'atun. Wa ma kana lahum min fi'atin yansurunahu min dunillahi. Ma kana lahu min fi'atin yansurunahu min dunillahi. Ọlọ́run ní kò wá sí mọ́ min fi'atin, kò sí ìjọ kan. Kana lahu yansurunahu min dunillahi. Bó ti níjọ tóní tí wọ́n ń jẹ tí wọ́n ń mú lọ́dọ̀ ẹ̀ lábẹ́ òwò rẹ̀, kò wá sẹ́nìkan àwọn ìjọ kan lágbára yansurunahu kí wọ́n pa àwọn wàá gbà á lẹ̀ min dunillahi. Allahu akbar kabir. Kọ́lá òun mọ̀ èsì tó fẹ́ ṣe fún ẹnìkan ò tó bẹ́ẹ̀ nínú àwọn ìjọ náà. Wa ma kana minal muntasirin. Kárúnà kò sì wá nínú ẹni tó lè ṣe kíni tó lè gbára rẹ̀ lẹ̀. Àdúrà kan ní ọwọ́ á ṣe lọ́rùn ẹni níjọ́ náà kò sí mọ́. Oògùn kan ní ó ṣe ní ìbọ́lọ́wọ́ ọ̀yà kò sí mọ́. Ájò kan ní ó ṣe ní ó fi bọ́ lọ́wọ́ ọ̀yà náà kò sí mọ́. Òwèrè kan ní ọjà tí ó bọ́ lọ́wọ́ ọ̀yà náà kò sí mọ́. Yóò padà wá yọ owó náà, yọ mú owó náà, yọ máa ná ní kọ̀nà máa ń jọ náà. Ìdíkà làlàwù kọ́mùkùn látàmúra. Ìsìkà làlàwù kọ́mù látàmúra. Inna Allaha la yuhibbul farihin. Ìsìkà làlàwù kọ́mù ìgbà tí ń fi owó yìí ba àwọn èèyàn nínú jẹ́, àwọn atálíkà Ọlọ́run wọ́n ń ṣètò Ọlọ́run, àwọn olówó lọ́wọ́ bíi tiẹ̀, òun ò ṣètò Ọlọ́run, Ọlọ́run bùn lówó náà nípa títọ́ tọ́tọ́rọ́ kọ́lọ́run bùn ó sì bùn, ṣùgbọ́n àdéhùn tó ṣe láàrin òun Ọlọ́run yẹ àdéhùn náà. Ń wọ́n fowó náà ṣe fáàrí ń fanu fìrìkì yín ṣe gidi máa ń káyì. Ìsìká làlàwù kọ́mù látàfúráhà inna Allaha la yuhibbul farihin. Ẹjọ́ dá wa lójú gbogbo àwọn tó wọ́n dàbí ti Kárúnà bọ́bá dàrí kìyàmà Ọlọ́run ó sì Kárúnà lẹ́síwájú wọn nínú àwọn olówó tí wọ́n máa jìyà, Kárúnà ní ìjọba wọn.
Tó bá dijọ́ àlùkìyámà. Àwọn tá a wá wí yìí, ìsìkàlẹ̀ lẹ̀ ń kọ́ mùhú nígbà tí àwọn èèyàn rẹ̀ ń sọ fún pé bó ti ṣe yìí ò dáa, ó sì gbàgbé àná, látàfùràhà mọ́yà yọ̀dá ń tàn. Wọ́n sọ fún Kárúnà bẹ́ẹ̀, inna Allaha la yuhibbul farihin. Ọlọ́run ọmọ fẹ́ràn ẹni tó ṣe eré fún tí wọ́n ń pè kò sólùwẹ̀. Torí eléyìí, àwọn èèyàn rẹ̀ wá ronú, ha Ọlọ́run, kí làwa á ṣe ọ̀rọ̀ Kárúnà lórí bó ti rí báyìí làwa náà tọrọ bọ́ ọ bá fà wá ní ṣe bíi tiẹ̀. Ọlọ́run mo tàn bá ti bọ̀tà tí yìí ó ti rí. Ànábì Mùsá wa ń kábàámọ̀. Ọlọ́run wọ Ọlọ́run wọ́n sọ fún ọ pé mu Kárúnà yóò kúrò lẹ́ni tèmi, yóò kúrò lẹ́ni rẹ, mo bá bọ̀ lówó tó ní bu. Wọ́n lọ́ máa wo ènìyàn gbogbo ntọ́ ní pátá là á sírò ẹ̀ lọ́ọ́ sírò ẹ̀ wọ́n ju ọwọ́ ṣe kójọ́ bọ́ ọ bá sì ná síbi ìtàwọ́ Ọlọ́run ọwọ́ àfọwọ́ náà lẹ̀ ẹni ó jogún rẹ̀ kọ̀ mọ́ bó ti ṣe wàhálà tó fi kójọ òun bẹ̀rẹ̀ sí ní tọ́lọ́run wọ́n wà nù dẹ̀rẹ̀ abẹ́dẹ̀ kíyàmà wọ́n tó kójọ tó ọ̀nà síbi tọ́lọ́run wà nù yà. Nípa eléyìí, àwọn ènìyàn Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ ká ṣiṣẹ́ láti rí owó ká kó jọ lọ́nà halal. Bàbá wa rí ká má fọkàn sí pé ọgbọ́n wa àti akitiyan wa ló mú wa rí ìtọ́lọ́run fẹ́ ká gbà nínú ìdẹ̀ra àwọn tí fi pẹ́ tí lábọ̀ tí látìbọ̀ tán wọn ni ká gbà tó gbogbo orí tọ́lọ́run bá ṣe. Tá a bá ní ká mọ̀ pé lọ́dọ̀ Ọlọ́run ló ti wá, kọ́ wà nínú ọkàn wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìrìn wa àti iṣẹ́ wa, èyí ò ní dùn Ọlọ́run ní fi lábọ̀. Nípa eléyìí, Ọlọ́run ní Kárúnà bọ́rọ̀ rẹ̀ tìrí nìní. Fakazabna bihi wa bidarihi al-arda fama kana lahu min fi'atin yansurunahu min dunillahi wa ma kana minal muntasirin. إذ قال له قومه لا تفرح إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين. Kárúnà ńgbà táwọn èèyàn rẹ̀ ń sọ fún ọgbà tọlọ́hun ọgbàgbé Musa tọ́jẹ́ láàlà láàrin ìwọ Ọlọ́hun nígbà tí yàrá náà dé góńgó tó gbogbo ẹ̀wù rẹ tó lọ jẹrẹ lẹ́yìn lọ́wọ́ ọlọ́wọ́ pàdé. Ǹjẹ́ irun rẹ àtẹ̀sìn rẹ ǹjẹ́ òun ló mú ọ rí bẹ́ẹ̀ bí ìṣe pé Ọlọ́run wà ló ṣe ọ́? Wọn náà ló ṣàdéhùn pé bọ́bá dáa tán gbogbo ohun tó kù díẹ̀ káàdá nípa tọ́lọ́run lọ́wọ́ máa fowó náà sọ dídí dára. Ọwọ́ àfọ̀mú oní òsì sàkámá kò sí sàárà ọwọ́ ń ṣe wúríwúrí nítorí tí ó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní ìwọ Musa fàṣàbùnà bìhí wàbídáàdìhì ní àrẹ̀dá. Ntí ọwọ́ adíjà alẹ́ láàrin àwa rẹ̀ òun kó tó wá kọ̀ ń dá sọ̀rọ̀ rẹ̀ ó sì pẹ́ rẹ̀. Musa ni wọ́n Ọlọ́run èyí ò ti kọjá. Kárúnà Ọlọ́run sowó náà di àpáta èyí tó bómi lọ ó domi àti gbogbo tó ní àwọn alẹ́ tó kọ́ bí ìkógbé wá látòdì ọ̀run gbogbo ẹ̀ di tí ilẹ̀ gbé mì àtòun náà ń bẹ lọ́wọ́ ìyá náà di sí yíṣu máa jìyà náà díjọ́ àlùkìyámà kó tó wá kan ìyá tọ́jú àgbìndé ọjọ́ tó lọ́wọ́ gbé wà ní. Torí eléyìí ma kana lahu min fi'atin yansurunahu bá a ti wọ́n lè pa níjọ tá ń jọ ń jẹ tá ń jọ mu láyé àbí ìgbọ́ ẹjẹ́ sọ̀rọ̀ ń bẹ̀ ọ̀dọ̀ wa jẹ̀mọ́ á wà padà máa bẹ njẹ́ mi ń bẹ nínú sí Ọlọ́run báwọn àjọba ayé bí wọ́n bá mú ẹlẹ́sẹ̀ Tí wọ́n bá tì í mọ́lé, wọ́n á fi kọ́kọ́rọ́ ha, wọ́n á tún wá fi ọlọ́pàá àbí sọ́jà tì í, torí bí ọba ní ẹnìkan tí ọba sàdéhùn pé wọ́n wà á bọ̀ sílẹ̀kùn náà. Ṣùgbọ́n Ọlọ́run bọ́ bá tì yàn mọ́lé, òun sílẹ̀kùn lẹ̀ ni. Ọlọ́run ó tì yàn mọ́lé, yóò sílẹ̀kùn lẹ̀. Bọ́ bá di ẹlòmíì mọ́lé, yóò sílẹ̀kùn lẹ̀. Kò ní lè jáde bí mọ́sìn tó ń gbọ́ ẹ̀gá bára yóò tún máa sá wọnú yàrá nípa àdáwò tọ́lọ́run fi kàn yàn. Torí eléyìí jẹ̀ mọ́ wa, èyí tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run fi kóró ẹ̀yìn lọ́gbọ́n ni. Gbogbo ń tó lè ní àpẹẹlẹ tọ̀dọ̀ Ọlọ́run ni. Anabi wa sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ pé inna Allaha yuhibbu aw yarda an yara athara ni'amihi ala abdihi. Ọlọ́run yìí máa dùn mọ́, a máa fẹ́ inú rẹ̀, a máa dùn sí kọ́ máa rí àpá àràpá gbogbo orí rẹ̀ tó ṣe fáwọn ẹrú ẹ̀. Nípa eléyìí ló fi gbà pé ní túláàsì ní kọ́ ọgbà gbogbo ntọ́ ọba ní àti ntọ́ jẹ́ ọwọ́ Ọlọ́run ló ti wá, kó sì máa lò ń lò bẹ́ẹ̀. Èyí ò ní ọ̀là bọ̀ ní ọ̀là tìbàtà. Nípa eléyìí, ìwọ jàmáà wa, àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ nínà àsìkò àfọwọ́ ńlẹ̀ fún ọ láti túbá léyìí tọ́ ọlọ́gbọ̀n rẹ ló kójọ tó fi ṣàánú tó fi tún àárín ìwọ pẹ̀lú Ọlọ́run ṣe àtàárín ìwọ pẹ̀lú àwọn ẹni Ọlọ́run. Ẹni tí ó jẹ sàárà ọ̀jẹ̀ kò nínú owó rẹ bẹ̀ńlẹ̀ onísàká, ẹni àṣírí rẹ̀ tú ọgbọ́dọ̀ wá bọ́ erí rẹ̀ rí, erí rẹ̀ rí ọ bọ́ bá ti kú òtán níbi tí ò ní tàmá ní ọmọ lọ gbúrò ara rẹ̀ kò rówó tó lépa wá, àṣírí rẹ̀ tó tú síbi tí ó fẹ́ kó tú sí. Torí eléyìí ọdún wọn wa gbogbo olówó ayé tíntín ni ó ṣe dì sí ìdìgbà míì, ẹnì kò tí ì ní owó kárú rẹ̀ ó padà ṣàyí lábọ̀ ni ìgbà tí kò ló dáa. A sì lówó ní ìgbà tó ń ṣe Ọlọ́run. Ọ̀kan Sayyidina Abubakar radiyallahu anhu, ọ̀kan ní Usman ọmọ Affan, bẹ́ẹ̀ náà ní Abdulrahman ọmọ Auf. Gbogbo wọn náà olówó ni wọ́n, wọ́n lówó wọn síbi tọ́lọ́run. Àwọn wọn ní ọkọ́ ṣe. Ọlọ́run sì fún wọn ní ìwé ẹ̀rí pé wọ́n láti wà lìjẹ́nnà láì tí ì kú látayé. Àwọn wọn ní ọkọ́ ṣe. Anábì Musa náà yẹn sì sọlọ́sì tí Kárúnà wà nínú ìgbà rẹ̀. Bọ́bá jí sí Ọlọ́run tán tọ́kọ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, atúmúnú owó rẹ̀ àtúnfi ṣètò Ọlọ́run. Òun lọ́lọ́run fi kì í. Ọlọ́ni inna Musa lamina al-mursalin. Musa ní nǹkan náà àwọn tá a ránṣẹ́ tó jíṣẹ́ bá a ti rán lọ́wọ́. Kọ̀kọ́ yẹn pé wọ́n máa ṣe dáadáa kún náà máa wá ṣàìdá. Atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Ẹ kò gbọdọ̀ pé báyìí lọ́dà báyìí lọ́dà ẹ máa ṣe káwọn tó wọn máa ṣe pé wọ́n máa wá ṣàìṣe dáadáa náà. Torí pé Kárúnà náà ti wà nínú ẹni tí ń kọ́ ni pé á ṣe dáadáa nígbà tó ń ní ètí ìlówó lọ́wọ́. Ọwọ́ ẹni ẹni tí máa kọ́ àwọn olówó wo lè náwó sí tọ́lọ́hún ní ọgbà pẹ́lú ló fún ọ ní àsọ̀hún náà ètí ìní ni. Ńgbọ́ wa ní tányányá òun náà wá fọmúsọ́lọ́hún. Ọlọ́ni wa Nẹ́bí Muhammad kò sójú rẹ̀ àtìfẹ́ kọ́ ọmọ gbogbo rẹ̀. Ọlọ́nla wa Kárúnà lè mọ̀ fàkàsàbùnà bihi wa biladi ilẹ̀ àrẹ̀dà. Fama kana lahu min fi'atin yansurunahu min dunillahi wa ma kana minal muntasir. Ọlọ́run atọ́sí Kárúnà abatiẹ̀ jẹ́ gbogbo nǹkan fọwọ́fọwọ́ rẹ̀ tó owó tán òun náà tán ìgbà rẹ̀ tán àsìkò rẹ̀ tán gbogbo nǹkan fọwọ́ náà ṣe bàjẹ́ lójú rẹ̀. Wama kana lahu min fi'atin yansurunahu min dunillahi. Àwa
Kan tí ó pa wá la jẹ́wọ́ rẹ̀ láfi ṣàǹfààní ẹ̀jẹ̀ àgbà alẹ́ nínú ìyá Ọlọ́run kò sílùú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn olówó àyẹ olówó òsì láyé tẹ́yìn náà bá wà nípò bẹ́ẹ̀ láyé ìṣètò Ọlọ́run bí ó ti rí náà nù ní. Torí bẹ́ẹ̀ ó ṣeéṣe kọ́ máa jí tẹ̀lé mọ́ nítorí tànẹ́bì ọ̀rọ̀ tí ń bẹ láàrin Ọlọ́run àtànẹ́bì, àmọ́ nǹkan mìíràn tó ń bẹ nínú ìyà tó ṣe déédéé àbójú bẹ́ẹ̀ lọ. Ọwọ́ àdọ́wọ́ wa jẹ̀mọ́ wa, Ọlọ́run kọ́ mọ́sà kọ́ wa máa ṣe gbogbo tó ṣe fún wa pátá, má jẹ́ ó jẹ́ okùnfà tí bàárín àwa pẹ̀lú Ọlọ́run náà jẹ́ ká síra pẹ̀lú ẹ̀. Wọlé àkùránì sí i jayé ọ̀dà kọ̀nù ọ̀dà má fi kàbàkà jẹ́ wáá jọ̀rùn ọ̀dà jayé lọ. Wọlé àfáàtìhà. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سلام عليكم.